A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìjà ajìjàgbara, a kí yín pé ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú weekend. Weekend ní òní weekend wa o. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ là á ṣe ilé ayé o nínú àlàáfíà, nínú ọ̀rọ̀ àìkú baálẹ̀ ọ̀rọ̀ àti àlàáfíà. Òun la máa fi ṣe ọ̀pọ̀lọpọ̀ weekend ilé ayé o. Àjíǹde yóò máa bá wa gbé o.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ Mr. Peter.
Closer to your doorstep. Àwọn sálàlà àgbà yìí dá.
Mr. Peter, ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa share.
Láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media.
Bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
Bẹ́ẹ̀ ni kò tí ì yé wọn ni wọn tí mọ̀ kan tá a gbé dání. À ń sọ fún ya ní àwa ni last man stand fún ọ̀rọ̀ agitator tá a gbé dání iṣẹ́ àwa ni last man stand, yes.
I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà.
Àá ti wọnú ìlú wa tán, àá ti délẹ̀ lérí tán kó tó máa yé wọn pé à ṣé pé nǹkan táwọn ilé gbé dání lélẹ̀.
Ẹyẹ kìnìún ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdó máa pẹ̀jẹ́ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú wa ga. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Oòduà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Bẹ́ẹ̀ ni àwa ni ògo adúláwọ̀, àwa ni ìmọ́lẹ̀ náà.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ojú ọmọ tiwa máa ní. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá wa share, ẹ bá wa share.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, a ní kẹ́ lọ fọkàn balẹ̀, kò sí nǹkan tó ń dún mọ̀rú mọ̀rú nínú igbó, kò sí, kò sí amadélẹ̀ ìlérí, kò sí èèyàn tó lè halẹ̀ mọ́ wa, ẹ̀tọ́ wa là ń béèrè fún, ẹja lọ.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ. News and sports, ẹ máa rí gbọ́.
Ojú owó tí wa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o.
Bẹ́ẹ̀ ni
Má bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o.
ọ̀gá májò sun májò rẹ̀ ọ́ Mr. Koiki, continue.
À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́mọ gidi pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media Àwa ni bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní.
Mr. Usman Ọlámilékan, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. A nílò èrò lórí program yìí, a nílò èrò.
Ọmọ Oòduà ni wá o, lọ́kànlọ́kàn.
Ọmọ Oòduà la wá, a kì í ṣe ọmọ Nàìjíríà.
Tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. We bring you one closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ òdò kan ní
Ọdún lára àṣọ.
Àpèrègèdè Olódùmarè ló
fún wa ṣe.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Media,
Òdùdúwà la gbé dání, òtítọ́ La gbé dání.
Na so. Òótọ́ ni, òótọ́ la gbé dání.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta.
Media, àwa ní bàbá.
Àdúró tán, àtúnpèrègèdè.
We are the last man standing. Ẹ má bẹ̀rù.
Koiki Media, we bring you one closer to your doorstep. Koiki Media is around.
Àti dé, àti dé, ẹ tẹ̀ díẹ̀, ẹ bá wa pín, ẹ bá wa pín.
Is around o. Give us latest. Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò
Ló gbójú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pójú owó.
Is around. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí orí ètò Koiki Media. Àwa ní last man standing fún ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ bá wa pín. Ẹ̀yin tí ẹ ti wọlé sórí ètò orí, àwọn èrò tó wà lórí ètò èrò kéré jọjọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share sí gbogbo platform tẹ́ bá wà. Ẹ bá wa share kó lọ fà lódà. Ìgbà yẹn ni a lè ní àǹfààní láti lè jẹ̀gbádùn ètò yìí dáadáa. Tá kan ará ilé, tá kan ará oko. A lè dá ṣe, a lè dàgbà. A nílò èrò, a nílò èrò nínú ìrìn àjò tí a wà yìí. A nílò láti máa ṣe awareness yẹn every day by day. Ó da ọjọ́ tí a bá tó dé ilẹ̀ ìlérí ká tó máa sọ pé okay, awareness is the stop. Ìgbà yẹn là á ti máa mọ̀ pé a ti ń wá bí a ṣe máa ṣe ètò ìlú wa, bí a ṣe máa ṣe gbogbo constitution wa, gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, a rọ̀ yín ni, ẹ bá wa share, ẹ bá wa share, gbogbo ayé kán lè mọ̀ pé ìrìn àjò tí a gbé dání kò kéré, kò dẹ̀ dáwọ́ dúró. Pé wọ́n mú èèyàn kan, pé wọ́n ṣe kò kan àwa. Àwa ń tẹ̀síwájú. Ẹ rí kùmọ̀ lọ́wọ́ wa, ẹ rí ìbọn lọ́wọ́ wa, ẹ rádà lọ́wọ́ wa. So kí ló kan àwa? Kí ló wá fẹ́ bà wá lẹ́rù? Àwa ò ń ṣe apààyàn, à ń ṣe adàlúrú. Ìjàgbara làwa gbé dání, òmìnira làwa ń béèrè fún. Àwa dé máa délẹ̀ lérí. Ohun tó kàn ń dùn mí fún àwọn èèyàn wa ni pé ọ̀pọ̀lọpọ̀ èrò tó yẹ kán wá sí orí mídíà kán wá máa pariwo Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọn la wá rí tán lọ jókòó sórí social media, jókòó sórí TikTok, jókòó sórí Facebook, à ń ja ìjà ẹ̀sìn kiri. Ṣé ipò tí a ti bára wa lé ọjọ́ ìní, ṣé ìjà ẹ̀sìn, ìjà tí àwọn tó kó wa lẹ́rú, ìjà tí ẹ̀sìn tó ń mú wá bá wa náà la dẹ̀ ṣe ń para wa lé lórí ẹ́, tá à ń torí ẹ̀ tá à ń fọlọ́pàá ń gbéra wa, tá torí ẹ̀ tá jókòó sórí afẹ́fẹ́ tá à ń ṣe ìpè fúnra wa ẹ́? Kí ló dé? Ńbo la ti bára wa? Àníkẹ́ jẹ́ ká gbé gbogbo wa jáde síta, ká gbọ́n síta, ká máa pariwo ọ̀rọ̀ Yorùbá Nation, ká pariwo ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn kan jókòó sórí afẹ́fẹ́, wọ́n ń jẹ̀jà ẹ̀sìn kiri. Àwọn kan tí wọ́n Tán bá ti gbọ́ pé kẹ́rẹ́ láìní Pàṣọ àti Òṣùpá tí wọ́n á ti bọ́ sórí afẹ́fẹ́. Iṣẹ́ tó yẹ kán bọ́ sórí afẹ́fẹ́, kán jẹ́ ká jọ máa pariwo, kí gbogbo wa fi ohùn kan ká gbóhùn sókè, ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo pé a ní Nàìjíríà òun ṣe ìlú. Nígbà tí Haúsá fúnra wọn tí wọ́n ń confirm ẹ̀ wípé ogun ti wọnú ìlú yìí. Ṣèbí Haúsá ló ń wọ́n ń confirm ẹ̀ lọ́rùn fúnra wọn pé ogun ti wọ ìlú Nàìjíríà, wípé ogun ti wọlé dé, wípé àwọn bandits ti wọlé dé tó fẹ́ wá kógun jà from Mali, from everywhere, from Niger. Ṣebí gbogbo wa là ń rí gbogbo ẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tó yẹ kí àwa ọmọ Yorùbá ká ronú wa. Àwọlé báyìí sórí ètò látẹ̀kàn báyìí, èèyàn mélòó ló bá wa ṣí ẹ̀ báyìí? A sì rí ṣí ẹ̀yọ̀ kan ó lé wọ́n ń ṣe ẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ohun tí a lè fi gbára wa kalẹ̀, ohun orí afẹ́fẹ́ ó jẹ́ number one níbi bẹ̀, because ayé technology la wà. Ohun orí afẹ́fẹ́ ó jẹ́ ohun tí a lè fi gbára wa kalẹ̀. Tí a bá ń sọ fún yín pé ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa pín ètò, ẹ support Koiki Media, kò ń ṣe wípé iṣẹ́ ara wa kọ́ la fi ń ṣe, àtọ̀sán àtòru la fi ń ṣe iṣẹ́ gbogbo ọmọ Yorùbá. Lóòótọ́ kí àwa náà ká lè gbé ìgbé ayé àlàáfíà la fi ń ṣe eléyìí. Ṣùgbọ́n tá a bá ń sọ fún yín pé ẹ bá wa pín ẹ, ẹ bá wa pín ètò yìí, bó jẹ́ àwọn DJ Chicken àbí bí tó sì ń ja ìjà ẹ̀sìn kiri, a fẹ́ make sure pé a bẹ̀rẹ̀ ètò òun láti ìbẹ̀rẹ̀, a dẹ̀ fẹ́ make sure pé a wò ó dé òpin. Ṣùgbọ́n tó bá ti wá jẹ́ ilé tó jẹ́ titi wa gangan tí àwa nẹ́tọ̀ọ́ sí, tá a bá ti ń wọlé, àwa máa jáde. Ẹlòmíì bá ti ń wọlé, a ní kí ló ń sọ, a máa jáde. Ẹ má máa jẹ́ ká ọmọ Yorùbá ká máa continue bẹ́ẹ̀ lè mọ́. Ohun tí a lè fi gbára wa kalẹ̀ òun ni ohun orí afẹ́fẹ́, nítorí pé ayé technology la wà. Tó bá ti bẹ̀rẹ̀ tán, tó bá ti ṣẹlẹ̀, technology la máa fi gbára wa kalẹ̀. Ohun orí afẹ́fẹ́ ó jẹ́ number one lára nǹkan tá a máa fi gbára wa kalẹ̀. So iṣẹ́ tí ọmọ Yorùbá tá a wá máa lọ, tá a máa sọ wípé ìjà ẹ̀sìn, ìjà kìíní kan, Muslim ń ṣe kìíní kan, Christian ń ṣe kìíní kan, oníṣẹ̀ṣe ń ṣe kìíní kan, ẹja gbára wa kalẹ̀ kúrò lóko ẹrú ná. Òun ṣe ìjà ẹ̀sìn kọ́ ló yẹ ká máa jà by this time. Àwọn Fúlàní tó ń bọ̀ wá kógun ja ilẹ̀ yìí, àwọn fúnra wọn máa sọ fún yín pé wọ́n lọ́lọ́run. Ẹni tó bá dẹ̀ jagun tó borí, òun ló lilẹ̀. Òun la ṣe ń pe ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tá à ń pe bàbá Ìbà Gani Adams, tá à ń pe àwọn ọba, ṣùgbọ́n gbogbo wọn dákẹ́. Àwa wá ń sọ pé àwa ò ní dákẹ́ tiwa, a máa gbọ́n sókè lójoojúmọ́ ayé. Tó bá ku ohun kan, a máa fi gbé ìlú yẹn, a máa fi gbé dé ilẹ̀ lérí, nítorí pé ìlú yìí kì í ṣe ìlú tó yẹ kí ènìyàn máa kó wà ní ìgboro kó wá máa fi proud, kó wà ní òkèèrè kó wá máa fi proud pé ah, I'm from Nigeria. Kò ń ṣe ìlú rárá. Àṣàtàárọ̀ yìí ní báyìí, a rí i pé dọ́là ti wọ 1,750. Ṣé ayé nìyẹn? Ṣé ayé là ń jẹ? Ṣé ìlú nìyẹn? Ìlú tí owó ìlú olílùú tó ti gba ìjú eléyìí tó jẹ́ owó ọmọ olílùú gọgọgọgọ lọ. Ṣé ìlú nìyẹn? Báwo ni $1 tó jẹ́ ₦1 tí wàá mí báyìí, báwo ló ṣe lè gbéra tó fi lè wọ 1,750? Ọ̀tọ̀ lẹ́ẹ̀ febi pa wá, ọ̀tọ̀ ni àwọn ẹ̀dà north tó ń sponsor Boko Haram.
Many many challenges lọmọ Yorùbá ń face. Síbẹ̀ gbogbo wa, àwọn kan dákẹ́, wọ́n ní ohun tá à ń sọ, wọ́n ní kò kàn wá, wọ́n ní kò kàn wọ́n. Báwo ni ò ṣe kàn yín? Tó báyìí ti jẹ́ pé nínú ọmọ Yorùbá nìyín tí ẹ níran sílẹ̀ Yorùbá, bí ẹ tiẹ̀ sí lílẹ̀ Yorùbá, tí ẹ sì mọ̀ pé ọmọ àti ìlú iná ti náà ṣẹ̀dá yín, ní Elédùmarè ṣẹ̀dá yín sí. Kò síbì kan tẹ́ lè lọ o tó lè dùn bí ilé o. Ẹ bá jẹ́ ká gbára wa kalẹ̀. Kò sí ìlú tí ẹ lè lọ, mi mọ ìlú tí ẹ lè lọ. Kẹ́ jẹ́ ká fi ìjà ẹ̀sìn, kẹ́ jẹ́ ká fi ìjà ẹ̀sìn, kẹ́ jẹ́ ká fi kalẹ̀. Ẹ̀rín àwọn ọmọ Ìlọrin la dẹ̀ rí pé kinní yẹn ti dá, ó ti dà pé ó ti kọ́ mọ̀ jù. Kẹ́ máa jàjà ẹ̀sìn, kẹ́ máa jàjà ẹ̀sìn. Ẹ wo Ìlọrin fúnra ẹ̀, ilẹ̀ Yorùbá ni. Ẹ wo Fúlàní bó ṣe bó òkè. Ká máa gbọ́ pé lílẹ̀ Yorùbá, ká máa gbọ́ pé wọ́n ń jẹ emir. Àwọn ọba tán wà ní Kwara State tí wọ́n yarí pé àwọn ò ní wé láwàní, wípé àwọn ò ní bá wọn ṣe gbogbo kan wọ̀nyẹn, wọn ò fún wọn sálárì mọ́. Gbogbo ẹ̀tọ́ wọn, gbogbo ohun tó tọ́ sí wọn, wọn ò fún wọn mọ́. Ẹ́ a dẹ̀ ń ké, à ń kégbe, a ní ká gbára wa kalẹ̀ lóko ẹrú, òun ló lè pè wá. Is the only answer, is the only solution. Is the only solution. One Nigeria will work for anybody. Kò work fún ẹnìkankan. Ìyà ló fi ń jẹ ọmọ Yorùbá, ìyà ló fi ń jẹ wá. A lè dẹnu bọ́mọ́, a lè dáya bọ́mọ́, a lè dá ọmọ bọ́mọ́. Ṣé ìlú nìyẹn? Owó school kò ṣeé san mọ́. Every day by day lówó school ń gbówó lérí. Every day by day lówó owó iná ń gbówó lérí. Iná àdẹ̀rí lò, iná àárí lò. Ó dẹ̀ ń increase sí every day by day. Every day by day lówó iná ló ń ranjú kókókókókó sí. Àdẹ̀rí náà sójú. Ibi tí mo wà báyìí sìn, 3 days ni wọ́n ti rí iná láti láwọn tó tẹ̀ sí rí. 3 days àwọn tó tẹ̀ sí rí ní o. Ọjọ́ wo làwa ti rí last? Tẹ́ bá ń gbọ́ bẹ́ẹ̀, ṣọ́ọ̀bù tailor náà ti tọ generator bẹ́ẹ̀. Tẹ́ bá ń ẹ máa gbóhùn generator bẹ́ẹ̀. Ṣé ìlú nìyẹn? Ṣé ìlú nìyẹn? Ìlú tó yẹ pé ìlú gangan tí àwọn fúnra wọn tí wọ́n lọ fún níná, ó ń lo iná òun kú ní ibi bẹ̀. Àwa gángan tá a dẹ̀ lọ fún wọn. Ìlú Nàìjíríà gangan tó dẹ̀ lọ fún wọn kò dẹ̀ rí lò. Ṣé ìlú nìyẹn? Ìlú tí wọn ò sọ èdè kan, ṣé ìlú nìyẹn? Ìlú tó yẹ pé àṣà wa kò jọra wọn, ṣé ìlú nìyẹn? Báwo ni ìran ọmọ Yíbò, báwo ló ṣe jọ ìran ọmọ Yorùbá? Iṣẹ́ àti iṣẹ́, àṣà àti ìṣe, báwo ló ṣe jọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, báwo ló ṣe jọ tọmọ Yíbò? Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, báwo ló ṣe jọ ti ọmọ Haúsá? Bẹ́ẹ̀ ni àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, báwo ló ṣe jọ ti Ìjọ? Kò jọra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọlọ́run ọba ti pín bó ṣe yẹ kó ṣe pín. Ṣùgbọ́n àwọn ènìyàn burúkú, àwọn òyìnbó bìrìtìkó tí wọ́n fẹ́ tú dá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tú ìlú dá kiri, àwọn ló fi ipá tó fi so wá papọ̀. Nígbà tó ju wá dẹ̀ tí wá là, tí amalgamation ẹ̀ expire, kí ló wá ná wa láti pé ká sọ wípé a ṣe mọ́? Ẹlòmíì, ibi tó bá ti ń ṣe rádaràda rúdurùdu, Lórí social media, ibẹ̀ nìkan ló fẹ́ wò mọ́. Ọmọ Yorùbá lè jókòó sí online láti àárọ̀ lọ di alẹ́, tó bá ti di pé torí ìsọkúsọ. Ayé ọmọ Yorùbá, ayé ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ayé ọmọ Yorùbá dẹ̀ ń polúkúrúmuṣu every day by day, every day by day. Adẹ̀dákẹ́, adẹ̀ ń wò. Àní ẹ jẹ́ kí gbogbo wa ká gbóhùn sókè, ká lo one voice, ká jáde síta, ká ṣe rally, ká béèrè fẹ́tọ̀ wa. Ẹ̀tọ́ wa là ń béèrè fún. Àpàyàn, àdàlúrú, ẹ ká jáde síta, ká béèrè fún ẹ̀tọ́ wa. Is our right. Self-determination kò ń ṣe apàyàn, à ń ṣe àdàlúrú, à ń ṣe criminal. Ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ já máa polongo Yorùbá Nation, nítorí pé lẹ́tà tí Professor Banji Akíntóyè tí wọ́n present, tí bàbá Olóyè Sunday Ìgbòho tí wọ́n lọ submit ní United Kingdom, ó ń ṣiṣẹ́ fún wa lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n wá kù sí wa lọ́wọ́, ó kù sí àwa gangan lọ́wọ́, ọwọ́ wa ló kù sí. Iṣẹ́ àwọn iṣẹ́ kan ń lọ tó yẹ pé ó lè má yé àwa ọmọ Yorùbá, tó yẹ pé ó lè má jẹ́ gbogbo wa lámọ̀ sí, ṣùgbọ́n ibi tí iṣẹ́ ti dé, wọ́n ní Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní ẹlẹ́rù ló máa kọ́fẹ́. Àwa gógógógó tá a nọ̀rọ̀, àwọn bàbá méjì tó ń gbé lẹ́tà lọ báyìí, wọn ò sí nílùú Nàìjíríà, ṣùgbọ́n àwa gógógógó tá a wà nínú Nàìjíríà, kí ni pàṣẹ, kí ni ìgbésẹ̀ táwa gọ́gọ́ fúnra wa, ìgbésẹ̀ wo la ti gbé? Wọ́n á kẹ́jẹ́ ká mọ̀ kíní kan, òmìnira òun ṣe ọ̀fẹ́, òmìnira òun ṣe ọ̀fẹ́. Nínú ìrìn àjò yìí, a máa rí ẹni tí wọ́n á gbé. Bẹ́ẹ̀ ni, a máa rí ẹni tí wọ́n á gbé o. Kódà nínú ìrìn àjò tá à ń sọ yìí, wọ́n máa rí ẹni tó yẹ pé ó lè sọ kan tàbí méjì nù, kò ń ṣe ìpè, ṣùgbọ́n ogún ayérayé ni tí àwọn ọmọ àwọn ọmọ ọmọ àwọn àtọ ìran àti ìran díran ìran kìíní díran kẹta díran kẹrin títí tá a fi máa lọ, tí wọ́n á máa jẹ́ lọ ni. Tẹ́ bá wo Amẹ́ríkà lénìí, kì í ṣe ìran tó ja ìjàngbara wọn, kì í ṣe ìran yẹn kọ́ ló sì ń jẹ́ dèní, ìran míì ló tuntun ń jẹ́. Ẹ ṣé gan ni sir, no going back. Kì í ṣe ìran yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kọ́ ló sì ń jẹ òmìnira tí àwọn bàbá kan jà fún Amẹ́ríkà. Ẹ jẹ́ ká fi ti ìtòsí wa bíbá, ẹ jẹ́ ká fi ṣe sample ti South Africa. Ṣé Nelson Mandela ló sì ń jẹ òmìnira tó jà fún wọn? Ṣé òun ló sì ń jẹ ni? Ẹ já jáde síta, ká fohùn kan, ká fi ṣọ̀kan, káyé ìjà ẹ̀sìn kiri orí afẹ́fẹ́. Ìwọ ni Jésù, ìwọ ni Muhammad, ìránṣẹ́ náà ni èmi àti Jésù jẹ́. Muhammad ìránṣẹ́ ni. So gbogbo wa la ní iṣẹ́ tí a wá jẹ́ lé ayé. Ẹ jẹ́ ká yé jà torí tiwọn.
Ọlọ́run ti dá ayé yìí, ó ti dá. Ó wá kù sí ọwọ́ èmi àti ìwọ. Iṣẹ́ tí Elédùmarè fi rán mi, ìjẹ́ mo jẹ́ nígbà tí mo wà ní ayé? Ìjẹ́ ìwọ jẹ́ nígbà tó wà nílé ayé, nígbà tó ń ṣojú Elédùmarè nílé ayé? Nítorí pé gbogbo àwa ṣojú Elédùmarè ni. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí Jésù Kristi ti gbé, ó ti kó ipasẹ̀ títí ẹ̀, ó ti lọ. Bẹ́ẹ̀ ni Muhammed ti kó ipasẹ̀ títí ẹ̀, ó ti lọ. Ẹja fi wọ́n lọ́rùn lẹ̀, káyé jà torí tiwọn. Ìjà ilé gangan tó tọ́ sí tiwa, tó jẹ́ ti tiwa, tó máa gba ẹ̀tọ́ wa sí wa fún wa, ẹ jẹ́ ká jà. Òun ni kẹ́ jẹ́ ká máa ké pè. Kí gbogbo wa fọ́ síta, ká fọ́ sórí afẹ́fẹ́. Kábẹ́ ayé tẹkinọ́lọ́jì la wà. Ibi tí àjọ àgbáyé ti máa gbóhùn wa, ẹ jábẹ̀ sí ni máa pariwo. Iṣẹ́ tí ẹ fi jẹ́ kí àwọn ọmọ Fúlàní tá máa fi wá ṣe yẹ̀yẹ́, nítorí pé wọ́n fi Yorùbá wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, bọ̀tẹ̀ ẹ̀yin kan kò yé yín, kò yé yín débẹ̀ wípé wọ́n fi yín ṣe yẹ̀yẹ́. Ẹ jáde síta, ẹ máa búra yín, ẹ ẹ ẹ ẹ Muhammed, ẹ ẹ Muslim kan ṣe báyìí, ẹ kìnnì kan ṣe báyìí, ẹ pásọ̀ kan ṣe báyìí. Bẹ́ẹ̀ sì ni máa búra wa. Àwọn adarí ìjọ Ọlọ́run náà, ipasẹ̀ tó yẹ kán gbé, ìjẹ́ wọ́n gbé? Wọn ò gbé, gbogbo wọn dákẹ́. Fíìmù wọn ló sì ń sọ òun tọ́ yẹn, ló ń sọ òun tọ́, ló ń pariwo fún gbogbo àwọn ọmọ ìjọ yìí pé no, pé kí everybody lọ múra sílẹ̀ pé ogun ti wọ Nàìjíríà. Fíìmù wọn ló ń sọ. Wọn ò lè sọ òun tọ́ mọ́, nítorí fún kí ni gbogbo wọn, wọ́n fẹ́ fi gbogbo ilé ayé wọ́n fẹ́ máa fi kọ́rọ̀ jọ ni. Ọ̀rọ̀ tí Fúlàní ò ní jẹ́ kẹ́ dúró jẹ tẹ́ ẹ bá tètè jà fẹ́tọ̀ yín sìn. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń kó jọ yẹn, Fúlàní ò ní jẹ́ kẹ́ dúró mú ẹyọ kan bẹ́ẹ̀. Nǹkan ẹyọ kan báyìí, Fúlàní ò ní jẹ́ kẹ́ dúró mú. So the best solution fún èmi àti ìwọ ni wípé tí a fi lè jẹ ọrọ̀ tí a bá iṣẹ́ tí a bá ṣe tá a fi lè jẹ ni wípé ká jà fẹ́tọ̀ wa. Ẹ lọ ẹ̀yin ọba tí ó ti yé, bóyá kò tí yé yín ni, bóyá ẹ̀dẹ̀ mọ́mọ́ tẹ̀ mọ́mọ́ ń ṣe ìkà fún ọmọ Yorùbá àti mọ̀. Tí ò bá yé yín, àti ẹ̀yin olóṣèlú wa, tí ò bá yé yín, ìlú tó bá jagun tó borí, òun ló nílẹ̀ o, òun ló nílẹ̀ o. Òun la fi ń ké pè yín sìn, tá a sì fi ń ké pè yín, òun la sì fi ń ké pè yín kẹjá ṣe ojúṣe tó yẹ ká ṣe ní àsìkò tó tọ́ àti ní tó yẹ, kó tó di pé ó pẹ́ jù fún ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yà tí ń bẹ nínú orílẹ̀-èdè yìí, Yorùbá nìkan ni ò múra kalẹ̀. Ìlú tó bá dẹ̀ jà tó borí, òun ló nílẹ̀ o. Ẹ lọ ka history àjọ àgbáyé o. Ìlú tó bá ti jagun tó borí, òun ló nílẹ̀ o, òun ní o. Ẹ̀yà tó bá ti borí nínú gbogbo wa, òun ló ní o. Gbogbo wa tá a sì rò bóyá ẹ kí n gbé ẹsẹ̀ ọmọ Yorùbá lórí ipò kan, kí n já ṣubú, kí n ṣe lè, kí n kò lè ràn wá lọ́wọ́ ju wípé kẹjá agbáradì, kẹjá múra kalẹ̀ bí àwọn ẹ̀yà tó kù ṣe ń múra kalẹ̀, kẹjá béèrè fún ẹ̀tọ́ wa, kẹ bá wa pín, kó má di pé gbogbo ohun tẹ fi àárọ̀ ayé yín kójọ náà, kó má di pé àdé òdìdè Fúlàní lápadà wá jogún ẹ̀, kó má di pé àdé kí Ìmọ̀ràn tá má bàa ṣẹlẹ̀ ọmọ Yorùbá lórí. Àwa di pé onílé onílé àwa di tenant. Tenant ẹni tó yẹ, ẹni tí ò tiẹ̀ worth tenant, because Fúlàní inú igbó ló ń gbé, inú igbó ló ń gbé. But kì í máa ṣe bí ayé ìsìn, Fúlàní ò máa gbé inú igbó mọ́. Tó bá fẹ́ lọ ṣiṣẹ́ ibi wọn lọ́ máa lọ inú igbó, ìgboro lọ́ máa ti ń gbé ìsìn. Ọmọ Yorùbá, ẹja ṣe ohun tó tọ́ tó yẹ ní àsìkò. Ẹja gbàgbé nípa party. Mo ń wo party kan lánàá. Mo ń wo bá ọmọ Yorùbá ṣe ń da owó ń bẹ̀. Ṣùgbọ́n ibi tí ó yẹ kí ọmọ Yorùbá dáwó sí, ìjẹ́ wọ́n dáwó sí? The answer is no. Mo ń wo bá yẹn ń fọ́ owó, tán ṣe ń fọ́ owó sójú eléré lánàá yẹn. Mo wá wo ọmọ Yorùbá béèrè pé, ah, kí ló dé tí generation tá wà yẹn, tí a dẹ̀ wá, tí gbogbo, tí ọ̀pọ̀lọpọ̀ wá yan amukun mẹ́kọ̀ọ́ bí eléyìí? Nítorí pé ìwọ tó bá ṣì ní ilẹ̀ Yorùbá as at today, mi lè sọ àwọn tó wà l'abroad o. Àwọn tó wà l'abroad lè máa ṣayẹyẹ tó bá wọ́n o, wọn ò face insecurity níbẹ̀ o. But ní ibí báyìí tí a ti ń face ọ̀pọ̀lọpọ̀ insecurity, mi rò bóyá ó yẹ kí ọmọ Yorùbá ṣì máa ṣayẹyẹ, kán wá fẹ́, kán fẹ́ lójú bíi pé wọn ò tiẹ̀ ní ṣe mí mọ́. Béèrè mi láàárọ̀ ni pé ìmúrasílẹ̀ wo ni èmi àti ìwọ tí a ti múra kalẹ̀ fún rògbòdìyàn tó ń bọ̀? Kì í ṣe pé tó ń bọ̀, tó ti ń ṣẹlẹ̀, fún rògbòdìyàn tí ń lọ nínú orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí ìmúrasílẹ̀ kankan. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Party ni ọmọ Yorùbá fowó ṣe kiri. Kán fẹ́ ṣe ìrántí grandpa wọn, kán lọ máa so màálù 20, màálù 15. Ohun tí ọmọ Yorùbá mọ̀ ń ṣe nìyẹn. Kán lọ máa fi 20 million, 30 million, kán lọ máa fi pe eléré. Ohun tí ọmọ Yorùbá mọ̀ ń ṣe nìyẹn. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dà? Èyí tó tún wá le jù, wọn ò rànra wọn lọ́wọ́ láti bí báyìí síbí. Ọmọ Yorùbá ni mo rí, as in, ní ẹ̀yà tí mo rí tí ò ṣetán láti ran àwọn ará ilé ẹ̀ lọ́wọ́. Tí ò ṣetán láti fa ará ilé ẹ̀ dé ipò gíga. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dà? Ṣùgbọ́n tán bá ní party yá pé a fẹ́ ṣe wedding, a fẹ́ ṣe ilé, a fẹ́ ṣe ilé, lọmọ Yorùbá bá gbówó síta. Ìgbà yẹn làwa máa mọ̀ pé, à, ṣé pé ẹ̀gbọ́n wa tiẹ̀ lówó tẹ́lẹ̀ yìí? Ṣé pé ẹ̀gbọ́n wa lówó tẹ́lẹ̀ yìí? Ọmọ Yorùbá ní bàbá owó, bàbá owó ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n afẹ́fẹ́ yẹyẹ ni ọmọ Yorùbá mọ̀ ń ṣe. Afẹ́fẹ́ yẹyẹ òun ni ọmọ Yorùbá wọ́n ṣe kí ni, ni wọ́n mọ̀ ṣe. 2004 tí dad mi kú, 2004 yẹn, ẹ̀gbọ́n mi kan wà, ẹni tí mò ń sọ ń sìn báyìí, billionaire ni. Owó tó ná ní ìgbà tí à ń ṣe burial dad mi, ẹ̀rù gan bà mí as at then pé, ẹ́, so ẹ lè náwó tẹ́lẹ̀ yìí, lẹ́ẹ̀dẹ̀ náwó fún, lẹ́ẹ̀dẹ̀ fowó kẹ́ fi tún family òun ṣe. Ilé dad mi as at today now, ó ti ń dàwó. Ẹ̀gbọ́n mi dẹ̀ jẹ́ billionaire. Ilé méjì tí dad mi kọ́, méjì ló ti ń dàwó. Because àwọn ilé olden days ni, àwọn ilé àtijọ́ ni.
Ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n náà tó ń jẹ́ billionaire tó wà nù bẹ̀, who you help náà ní gbogbo wọn, who you help ní gbogbo wọn. Owó dẹ̀ wà, owó wà, owó wà, kì í ṣe pé kò sówó yẹn. Ṣùgbọ́n ẹ̀gbọ́n ò ṣetán láti fa àbúrò sókè lọ́wọ́ sókè, àbúrò ò ṣetán láti fa ẹ̀gbọ́n lọ́wọ́ sókè. Ó dẹ̀ ń pa ọmọ Yorùbá lé ara ní ọ̀pọ̀lọpọ̀ ibi. Ohun tí a tún bá dé inú ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Àwọn billionaire, billionaire, billionaire wọ́n wà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tí pé tán lè ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò yìí tí a gbé dání, tí wọn ò dẹ̀ dá sí wa, tí wọn ò dá sí wa. Tí ò bá jẹ́ àwọn tó ń lọ hustle ní abroad, àwọn tó wà ní diaspora, tí ò bá jẹ́ àwọn, in fact, mo fẹ́ lè sọ pé ìbá tiẹ̀ má lè sí kankan rárá rárá rárá. Tí ò bá jẹ́ àwọn diaspora tó ń lọ hustle, àwọn diaspora tá a dẹ̀ ń sọ yìí, ẹ jẹ́ á sọ òótọ́, iṣẹ́ náà lọ ń ṣe lọ́hùn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ràn wá lọ́wọ́, a mọ̀ ọ́ lóore, iná ò ní tán lọ́wọ́ yín. Bí Olúwa ti ń bẹ tẹ̀mí rẹ̀ wà láàyè, ẹ kó èrè ìlú òkèèrè tẹ́ wà yẹn, gbogbo èrè ibẹ̀ ẹ máa kó wá bá wa ní inú Yorùbá Nation láyọ̀ àti àlàáfíà. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ran gbogbo ajìjàgbara lọ́wọ́, tí ẹ̀ ń support, bóyá ẹ̀ ń share ni àbí ẹ fi tọ́rọ́kọ́bọ̀ ẹ̀ ń fún wọn lówó ṣọ́ọ̀bù, ẹ fi ń ràn wọ́n lọ́wọ́, iná ò ní tán lọ́wọ́ yín. Ẹ ní ṣìrìn, ẹ ní ṣìlẹ̀tẹ̀, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Mo wá bẹ̀ yín, mo rọ̀ yín láàárọ̀, ẹ jọ̀ọ́, a nílò ìrànlọ́wọ́ fún Koiki Media. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa ran ọ̀gá wa lọ́wọ́, nítorí pé ọ̀gá dáadáa ni. Ẹ bá wa máa ràn lọ́wọ́, ẹ jọ̀ọ́. Lẹ́ẹ̀kan sí, tí ẹ bá fẹ́ wo news, any news tẹ bá fẹ́ rí nípa struggle yìí tàbí any other news, ẹ máa bá wa máa lọ sí orí YouTube wa, Koiki Media, àbí kẹ́ bá wa lọ sí www.koikimedia.com, àbí orí Twitter, àbí Telegram, àbí tó bá dẹ̀ jẹ́ Instagram ni, bó dẹ̀ jẹ́ Facebook tá a ti ń sọ̀rọ̀ yẹn, ẹ máa bá wa ń bẹ̀. So ẹ máa bá wa máa follow, kẹ́ máa bá wa máa share gbogbo àwọn ètò wa tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn ìrànlọ́wọ́ tí ẹ lè máa ṣe fún wa nìyẹn, tí gbogbo ayé á fi máa mọ ohun tí a gbé dání, tí gbogbo ayé á fi máa mọ̀ wípé àwọn kan wà tó ń béèrè fún nǹkan kan láti ibì kan. Àjọ àgbáyé wọ́n ń wò wá o, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká túbọ̀ máa gbóhùn sókè, ká máa fi béèrè fún wípé a ní Nàìjíríà ti expire, a ní kán wá pín, a ní àṣemọ́, a ní ìlú yìí ti expire, a ní ìlú yìí, a ní Fúlàní ń pa wá, ó ń pa ìran tó kù. Fúlàní ń pa wá ni. Fúlàní ò dẹ́kun láti máa pa ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà tó kù nínú Nàìjíríà every day by day, every day by day. Fúlàní sọ fún wọn, wọ́n sọ fún wa wípé orí ilẹ̀ Yorùbá wípé àwọn ló ní. Àwa dẹ̀ nílò láti gbé ohùn wa sókè wípé ibi báyìí o kò ń ṣe tiyín, ilẹ̀ bàbá ti àwa lélẹ̀. Ìbà Gani Adams, a ké pè yín, ojoojúmọ́ náà là ń ké pè yín. Owó tí ẹ ní Tí Fúlàní bá wọlé dé, ẹ ní lè dúró mú kankan bẹ́ẹ̀ o. Ẹ gbàgbé nípa pé bóyá ẹ ná ọmọ ogun o. Ẹ gbàgbé nípa pé ẹ ní ọmọ ogun. Ìbà Gani Adams, à ń ké pè yín, ẹ jọ̀ọ́, ẹ sowọ́ papọ̀ pẹ̀lú olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Bàbá, àwọn ọmọ ogun tí ẹ ní kò lè gba ẹ̀yin nìkan, àdàbí tí a bá sowọ́ papọ̀. Láì ṣe bẹ́ẹ̀, Ìbà Gani Adams, ẹ̀yin nìkan ẹ lè dá wà nínú ìlú yìí tó bá ṣẹlẹ̀ tán. Owó tí ẹ ní ẹ lè dúró mú kankan bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ tán. Òun la ṣe fi ń bẹ̀ yín pé Ìbà Gani Adams, ẹ lọ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún ọmọ Yorùbá. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo, oyè tí ẹ jẹ, tó bá jẹ́ pé oyè jagunjagun ni lóòótọ́ lódodo, ẹ bá wa ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún ọmọ Yorùbá. Ẹ ṣojúṣe yín lógun ọ̀fẹ́ ilẹ̀ Yorùbá, ẹ ṣojúṣe yín. Bàbá Aláàfin Ọ̀yọ́ tán fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn ò fi yín jẹ torí ti patí, torí àkókò yìí, nítorí pé àwọn bàbá yẹn wọ́n ti rí future, wọ́n ti rí nǹkan tó ń bọ̀, wọ́n fi wò ó ń gbà yẹn pé òkè kan fi yín jẹ. Ṣùgbọ́n wọ́n fi yín jẹ tán, bàbá ẹ lè ṣojúṣe yín. Ẹ má jẹ́ kí ó dìgbà tí Elédùmarè á béèrè lọ́wọ́ èmi àti ẹ̀yin. Ẹ já ṣojúṣe wa. Tí a bá lọ tán, ohun tí a bá ṣe kalẹ̀, òun ni àwọn ọmọ wa, òun ni wọ́n á máa sọ. Àwọn èèyàn ń sọ ipa tí bàbá Abíọ́lá tí wọ́n kó nínú nílẹ̀ Yorùbá, gbogbo èèyàn ló ń sọ. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ ti Awólọ́wọ̀. Ẹ wá wo ìtàn yẹn, ẹ wá rí i pé ó wá dájúra wọn lọ. Ọ̀rọ̀ bàbá Abíọ́lá ìgbà yẹn àti Awólọ́wọ̀ ó dàbí ọ̀rọ̀ bàbá Professor Banji Akíntóyè àti Bọ́lá Ahmed Tinubu ayé ìsìn ni. Ẹ̀sálẹ̀ bó ṣe rí náà nìyẹn. Ẹnìkan ń kọ́rọ̀ jọ, ẹnìkan ń kọ́rọ̀ jọ, ó ń kọ́rọ̀ jọ tí ó ti mẹ́ni tábà náà. Ṣùgbọ́n ẹnìkan ó ń sọ wípé ìyà ń jẹ àwọn ìran, ìyà ń jẹ àwọn ìran, everybody gbọ́dọ̀ máa gbádùn, everybody gbọ́dọ̀ wà ní àlàáfíà, ìyà ò gbọ́dọ̀ jẹ àwọn ìran wọn. Ṣe rí pé ó yàtọ̀ síra wọn? Ṣùgbọ́n ẹnìkan wà, ó ń kọ́rọ̀ jọ, ó ń kọ́rọ̀ jọ tí ó dẹ̀ tí mẹ́ni tábà náà. Ẹ já bẹ̀rẹ̀ awareness wa láti àkókò yìí lọ. Ẹ já gbé ohùn wa sókè, kóhùn wa kó ṣe ọ̀kan. Káyé máa pa ìjà ẹ̀sìn kiri kiri orí social media. Social media tí ẹ ti ń ja ìjà ẹ̀sìn kiri yẹn, ẹ fi gbé Yorùbá Nation lárugẹ. Ẹ jẹ́ ká fi béèrè fún ẹ̀tọ́ wa. Àbẹ́gbọ́, ẹ jẹ́ kí a fi àsìkò dátà tí a lọ fi ń jà lórí social media yẹn, ẹ jẹ́ kí a lọ fi máa béèrè fún ẹ̀tọ́ wa láti àkókò yìí lọ. Lẹ́ẹ̀kan sí, mo kí olùdásílẹ̀ iléeṣẹ́ Koiki Media, Mr. Ọláyọmí Koiki, mo kí ẹ kú iṣẹ́ takuntakun tọ̀sán tòru, ẹ ní ṣubú ara o, bẹ́ẹ̀ ni ẹ ní ṣubú ẹ̀mí. Ìjàgbara tí ẹ gbé dání yìí, Ọmọ yín ò ní bá lọ o, bẹ́ẹ̀ ni aya yín ò ní bá lọ. Gbogbo ohun tí ẹ̀ ń rí tó ń dùn mọ́ yín nínú, kò sí kankan tá a sọnù sínú ṣọ́ọ̀bù yín. Bẹ́ẹ̀ ni gbogbo àdúrà tí mo gbà, gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa darapọ̀ mọ́, bẹ́ẹ̀ la ṣe rí fún yín o, bẹ́ẹ̀ la ṣe rí fún gbogbo wa tí a gbé òǹtọ́ dání. Gbogbo ẹni tó bá ti gbé òǹtọ́ dání nínú ìrìnàjò tó ń fọkàn kan tó fi ń lò pẹ̀lú ṣọ́ọ̀bù yìí, ẹ̀ ní jábọ̀ o, ẹ̀ ní ṣubú ara, bẹ́ẹ̀ ni ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní gbọ́mọ dànù, ọmọ yín ò ní sọnù. Ẹ ṣé gan ni ẹ ti ń darapọ̀ mọ́ wa lójoojúmọ́. Ẹ sọ wípé ìranù ni à ń sọ, àmọ́ lóore o. Ẹja continue láti máa gbóhùn wa sókè, ẹja continue láti máa pariwo wípé àfẹ́ pínpín la máa pín, a ṣe wọ́n Nàìjíríà.
Yorùbá nation la fẹ́, bẹ́ẹ̀ ni la fẹ́ o. Yorùbá nation la fẹ́, la fẹ́, la fẹ́, ó ti tásìkò kó kẹrù àwọn ọmọ. Yorùbá nation la fẹ́, bẹ́ẹ̀ ni la fẹ́ o. Yorùbá nation la fẹ́, la fẹ́, la fẹ́, ó ti tásìkò kó kẹrù àwọn ọmọ. Yorùbá nation.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdó wọn pẹ̀tẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ìyàmọ̀ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó kojú ògbó tí wọ́n máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó kojú ògbó tí wọ́n máa ní.
À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó kojú ògbó tí wọ́n máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó kojú ògbó tí wọ́n máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Má bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media, sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́.
Pèrègèdè. Koiki Media, àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media, àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media, àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, lọ́kàntọkàn. Koiki Media, àwọn ní bàbá. Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. Koiki Media, àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. Koiki Media, àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ odò kan yòókù lára ni. Koiki Media, àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media, àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media, àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koiki Media, àwọn ní bàbá. Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání. Koiki Media, àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta. Koiki Media, àwọn ní bàbá. Àdúró tán, àtúnpèrègèdè. Koiki Media, àwọn ní bàbá. Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around.
To give us latest.
Is around.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó bójú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó bójú owó.
Koiki Media is around.
To give us
Koiki Media.
Ẹ ṣé, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni o. Ẹ a mọ̀ lóore o. Ẹ tún máa rí wa wò láìpẹ́ láì jìnnà, tí àwọn team wa tó kù tí wọ́n á padà tún máa jáde láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan ni o.